Ẹbí aláyọ̀. Ẹbí aláyọ̀.
Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rẹ o, ẹbí aláyọ̀ rẹ o, ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rẹ o, ẹbí aláyọ̀ rẹ o.
Ẹbí aláyọ̀.
Ọmọ àrígbéjò, ọmọ àrídùnnú, ọmọ tí ó bá wa kalẹ̀ làwa máa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí náà ni mo fi ń kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹbí Aláyọ̀ lọ́jọ́ tòní. Mo ní Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí aláyọ̀, ètò kan, ètò kan tó kó ìdílé, tó kó ìyá, tó kó bàbá, tó kó ọmọ náà papọ̀. Ọlábísí Ọ̀ṣùnkúnlé lórúkọ tèmi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lè wá sórí ètò lónìí. Mo ní tí a bá ń gbé ìdílé aláyọ̀, ó yẹ ká máa sọ àwọn nǹkan míì tí ó jẹ́ káwọn ẹbí mi wà láyọ̀ àtàlàáfíà, àti pé ó yẹ kẹ́ ẹ ti mọ̀ báyìí pé ìtọ́jú ara ó jẹ wá lógún lọ́pọ̀lọpọ̀. Àwọn tá a fẹ́ lọ bá lónìí, àwọn tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí làwọn olóyún wa. Báwo ló ṣe yẹ kán tọ́jú ara wọn? Torí pé àlejò oṣù 9 kò ń ṣe nǹkan tó rọrùn. Ẹ jẹ́ ká lọ pàdé Dókítà Ọ̀kẹ́. Ẹ ṣe mọ̀ pé èmi ò bá wọn hèrà tí ò lọ́mọ́nú. Wọ́n jẹ́ specialist nínú obs and gyn, báwọn olóyìnbó ṣe ń pè ìtọ́jú olóyún nìyẹn àti ìyá, gbogbo nǹkan tẹ́ bá ti lè máa nílò láti béèrè lórí ẹ̀. Lónìí, màá bá wa béèrè ọ̀pọ̀lọpọ̀ béèrè tí mo mọ̀ pé yóò jẹ́ ìdáhùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò wá. Ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rẹ o.
Ẹbí aláyọ̀.
Mo kí í káàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò yìí, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹ̀yin tèmi, mo sọ wípé ìfẹ́ tá a ní sí wa lórí ètò yìí, ó tún jẹ mọ́ ìlera ara wa, torí pé kí ni a fẹ́ máa rí wa pẹ́pẹ́pẹ́. Ẹ yẹ kẹ́ rántí dáadáa pé lórí ètò àti sọ̀rọ̀ lórí fibroid, àti sọ̀rọ̀ lórí ogún, àti sọ̀rọ̀ lórí nǹkan tó ní í ṣe pẹ̀lú ìdílé. Àwọn tí ó jẹ wá lógún lọ́wọ́lọ́wọ́ báyìí tá a ṣe tọ̀ dókítà lọ, òun ni àwọn olóyún wa. Báwo ló ṣe yẹ kán tọ́jú ara wọn? Kí làwọn nǹkan tó yẹ kán retí bóyá lẹ́yìn oṣù 3 àkọ́kọ́, oṣù 3 ìkejì àti oṣù 3 tó gbẹ̀yìn? Kí ni àwọn nǹkan tó yẹ kó yé wa? Gbogbo ẹni màá máa béèrè lónìí. Ṣùgbọ́n kí n tó máa sọ̀rọ̀ síwájú sí i, mo ní Dókítà Ọ̀kẹ́ lọ́dọ̀ mi lónìí. Wọ́n jẹ́ specialist, akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ṣègùn ni wọ́n nínú olóyún. Obs and gyn náà nìkan tí mò ń sọ. Ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ẹ̀yin aráalé.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi yẹn. Mi ò tiẹ̀ mọ ibi tí mi bá ti bẹ̀rẹ̀ ìbéèrè mi, ṣùgbọ́n wọ́n sọ pé ká ti pẹ̀lẹ́ mú ọ̀lẹ̀ jẹ. Ẹ jẹ́ ká mú láti pé èèyàn ti ń test positive gan. Téèyàn bá ti mọ̀ gbàrà báyìí pé mo lóyún, kí làwọn nǹkan àkọ́kọ́ tó yẹ kó ṣe?
Téèyàn bá ti, ẹ ṣé olóòtú, téèyàn bá ti rí i pé ó ti miss period ẹ̀, èèyàn ní láti kọ́kọ́ lọ ṣàyẹ̀wò láti mọ̀ pé ṣé oyún ni àbí oyún kọ́. Torí obìnrin miss period, kò mean pé oyún ló ti dúró sára. So kí ó tó di pé a tiẹ̀ ń sọ̀rọ̀ lórí pé antenatal yá, ká lọ rí oníṣègùn, ká bẹ̀rẹ̀ sí ní book, àkọ́kọ́ gbọ́dọ̀ sure pé oyún ló wà ńbẹ̀. So wọ́n lè lọ ṣe àyẹ̀wò, wọ́n lè ṣe tìtọ̀, wọ́n lè ṣe tìtẹ̀jẹ̀. Nígbà tó bá wá ti wá wà positive, then ìgbà yìí la tó wá lè sọ pé okay o, ká máa múra láti ṣe antenatal.
Eléyìí tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tá a bá ti rí àrídájú pé a ti lóyún, òun la tó máa bẹ̀rẹ̀. Tí wọ́n bá wá rárídájú pé ó lóyún, á rí pé oríṣiríṣi ìmọ̀ràn. Kí ni obìnrin gbọ́dọ̀ retí nínú ara rẹ̀, àwọn ìyípadà ní oṣù 3 àkọ́kọ́?
Ẹ ṣé olóòtú. Oríṣiríṣi àyípadà ní oríṣiríṣi àwọn obìnrin máa ń ní. Tí n bá kóbìnrin 10 jọ, oríṣiríṣi n táwọn mẹ́wàá ó rí yóò yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n àwọn nǹkan kan ṣe pàtàkì tó jẹ́ wípé ó lè jẹ́ wípé nǹkan kan náà ni àwọn gbogbo wọn náà máa ṣe tí wọ́n á experience. Èkíní, ẹni ẹ kọ́kọ́ lè rí i pé, ah, ó dà pé bí mo ṣe ń sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi tí mo máa ń tètè jí, mi ò máa fẹ́ rà pé oorun yìí ṣáà ń dùn mọ́ mi. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, ẹlòmíì Lè jẹ́ wípé kó máa tutọ́. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́, á kàn máa ṣáà rí pé ó rẹ̀ òun, pé bẹ́ẹ̀ pé èèyàn ní malaria, bẹ́ẹ̀ pé èèyàn ní malaria, bẹ́ẹ̀ pé èèyàn ní ibà. Oríṣiríṣi àwọn nǹkan tá a máa ń kọ́kọ́ rí tí oyún bá kọ́kọ́ dúró sára leléyìí. So ìdí ẹ̀ nìyí tó jẹ́ pé ẹlòmíì á sọ fún yín pé òun sick, pé òun ní malaria, nítorí pé ní tóyún bá sì kéré, tọ́jọ́ orí oyún bá sì kéré, ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé ó lágbára láti sọ pé ṣé ẹni sick ni àbóyún, torí pé nǹkan ṣe máa ń feel ó súnmọ́ra. Ìdí ẹ̀ nìyí tó jẹ́ pé a ní láti lọ sí ilé ìwòsàn láti mọ̀ pé ṣé ẹni yìí ó sick ni àbí oyún. So ní initially, tóyún bá kọ́kọ́ ti dúró sára, èèyàn máa ń feel pé bóyá òun sick. Ṣùgbọ́n especially ó máa wá ń le tó bá jẹ́ oyún àkọ́kọ́, nítorí pé first time tára ẹ̀ máa experience irú nǹkan bẹ́ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹni tó ti lóyún ẹ̀kejì tàbí ẹ̀kẹta, tó bá ti dé, ó ti mọ̀ pé, ah, ìgbà mo lóyún ti Paul, bó ṣe ṣe mí rè, ìgbà mo lóyún ti Rebecca, bó ṣe ṣe mí náà nìyí. So àwọn kíní yẹn wọ́n máa ń yàtọ̀. Ìkíní, ṣé oyún àkọ́kọ́ ni àbóyún ẹ̀kejì àbẹ́lẹ̀kẹta? Èkejì dẹ̀kẹ̀tù rèé. Ìgbà míì náà wà tó jẹ́ pé téèyàn bá lóyún ìbejì, ó máa ń jẹ́ kí àwọn àmì yẹn náà, gbogbo tí mo ti kà sẹ́yìn yìí, kó tún le jura wọn lọ. So ìdí ẹ̀ ní tó jẹ́ pé initially a ní láti mọ ohun tá à ń deal pẹ̀lú gan, ṣé oyún ni tàbí nǹkan mi, torí pé àwọn oògùn kan wà téèyàn ò gbọ́dọ̀ lò.
Mo ṣì ń bọ̀ wá sórí yẹn. Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí Aláyọ̀. Mi ò ní pa nǹkan kan lọ́bọ̀lọ̀ ká tó kúrò lórí first trimester. Nǹkan tí mo fẹ́ béèrè náà ti fẹ́ dánu lé yẹn, ṣùgbọ́n mo fẹ́ béèrè pé àti oúnjẹ àti oògùn wo ló lè má jẹ́ kóyún dúró àbí tó yẹ kó lóyún sá fún ní oṣù 3 àkọ́kọ́?
Ẹ ṣé, olóòtú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa ti oúnjẹ. Kò sí oúnjẹ tí olóyún ò lè jẹ, as long as tó bá jẹ́ wípé olóyún yẹn ó lè tolerate ẹ̀, tí ò gba òdì sí lára. Kí ni mo mean by tí ò gba òdì sí lára? Ni pé oúnjẹ ó pẹ̀lú tí ó yẹ kí n sọ láàkọ́ náà, oúnjẹ ò ní wù ẹlòmíì jẹ dàbí alára mọ́, nítorí pé àwọn nǹkan kan wà tí ara máa ń nínú oyún, tí ara máa ń produce ní ò kí ń jẹ́. Nígbà tí gbogbo kíní ẹ̀ bá ń tó bá ń circulate lára, gbogbo tẹ́ni ẹ máa ń fẹ́ jẹ tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí ní rùn sí. So àwọn oúnjẹ kan wà. So oní ẹni tó bá lóyún máa ní láti mọ̀ pé kí ni oúnjẹ tèmi lè jẹ tí ò ní mú mi bì. Ẹ̀fà ẹlòmíì gan, gbígbóòórùn pé ẹ̀ ń ṣe ń jẹ gan, ó lè máa jẹ́ kó máa bì. Á kàn máa ohun tó yẹ pé normally kò ń ṣe any problem nínú oyún, ó máa ń di wàhálà. So kò sí oúnjẹ tí olóyún ò lè jẹ. Oríṣiríṣi la ti gbọ́. Ẹlòmíì á ní à mọ́jẹ mọ́jẹ lá o, ẹlòmíì á ní à mọ́jẹ ìgbín o, tó bá jẹ ìgbín, ọmọ tó bá bí yóò máa datọ́, tó bá jẹ lá, ọmọ tó bá bí yóò máa datọ́. Oríṣiríṣi làwọn èèyàn máa ń sọ. Kò sí ní tó jẹ bẹ́ẹ̀, kò sí ní tó jẹ bẹ́ẹ̀ rárá. In fact, gbogbo àwọn oúnjẹ yìí, téèyàn bá lè jẹ, ó ṣokùn, ó máa ṣara lóore dáadáa nínú oyún. Ṣùgbọ́n at the same time, tó bá jẹ́ pé tẹ́ni yìí bá jẹ oúnjẹ yìí ló ń bì, tẹ́ni bá ń jẹ oúnjẹ yìí ló ń dà láàmú, kò sóògùn téèyàn ó sọ fún pé Kó yàgò fún, bí kò ṣe pé oúnjẹ ló máa yàgò fún, torí kì í ṣe ọ̀ lè wá bá mi ní ìsìnkú ní à mo fẹ́ jẹ oúnjẹ yìí, ṣùgbọ́n tí bá ti jẹ́ ni mò ń bì, kí wọ́n á lọ pé ẹ fún mi lóògùn, mo fẹ́ máa jẹ.
kó yàgò.
Kò sí tó jọ bẹ́ẹ̀. Oyún níní kì í ṣàìsàn, ṣùgbọ́n tó bá ti dára, àwọn nǹkan kan wà tí ò ní fẹ́ ká ṣe tó tún yàtọ̀ sí ọ̀tún, tó yẹ pé ó lè yàtọ̀ ní lára Paul àmì lára Rebecca, whereas ara Mary ó ń lọ ti ẹ̀ nìyẹn. So èèyàn gbọ́dọ̀ mọ̀ pé nínú oyún, fún èmi o, èwo tí mo lè jẹ tí ò ní dà mí láàmú, èwo ni mi ò lè jẹ tí ò ní dà mí láàmú. Apart from that, kò sí oúnjẹ tí olóyún ò lè jẹ.
Ní ti tògùn ńkọ́?
Ní ti tògùn, ìyẹn máa lágbára díẹ̀ láti sọ pàtó pé oògùn téèyàn ò lè lò, nítorí pé èèyàn gbọ́dọ̀ rí dókítà ẹ̀. Ṣùgbọ́n àwọn oògùn kan wà tó jẹ́ pé èèyàn ò lè lò, especially tóyún bá sì wà ní early stage.
Àwọn oògùn yẹn, tẹ́ bá wò ó ní early stage yẹn, ìgbà yẹn ní different part of the body, gbogbo ẹ̀yà ara náà máa ń kóra pọ̀, because a kàn ń sọ náà ni pé ojú, imú, ìgbà kan náà ni àwọn Ọlọ́run ti sọ ṣe to the extent pé àwọn cells tó ń form ojú, gbogbo wọn kóra jọ pé, "Ah, ibo là ń lọ? À ń lọ form ojú." Èyí tó ń form imú, wọn kóra jọ. Èyí tó ń form ẹnu, wọn kóra jọ. Èyí tó ń form ọkàn, wọn kóra jọ. Èyí tó ń form brain cells, wọn kóra jọ. So oníkálukú wọn yóò máa lọ síbi tọ́lọ́run ti pa láṣẹ fún wọn láti lọ lákòókò yẹn. So àwọn oògùn kan wá wà, téèyàn bá wá lo oògùn tí ò yẹ kó lò, wọ́n máa wá dí iṣẹ́ àwọn tó ń lọ form ojú, tó ń lọ form imú, tó lọ. And another thing wá ni pé at different weeks of the body ni àwọn different parts lọ máa wà form. So téèyàn bá lo oògùn yẹn ní time tí ò yẹ kó lò, àwọn tí ò tíì parí iṣẹ́ tiwọn, bóyá tó ń lọ form ojú ni ò tíì parí iṣẹ́ tiẹ̀, á di pé èèyàn ní àléébù lójú. Bóyá àwọn tó ń pa tó lọ sẹ́nu ni ò tíì parí iṣẹ́, á di pé èèyàn ní àléébù lẹ́nu. Tó bá gbé àwọn tí ó ń lọ sí ọkàn láti form ọkàn ni ò tíì parí iṣẹ́ wọn, tẹ́ni yẹn lóògùn tí ò yẹ kó lò, ó mean pé àwọn àléébù tó máa wà lára ẹni yẹn á jẹ́ tọkàn. Tó bá jẹ́ ti tẹsẹ̀ ní, the same thing. So that's the reason tó yẹ pé a fi máa ń sọ wípé kó lóyún, kó yẹra fún àwọn oògùn kékeré. Ẹlòmíì tí ò bá lóyún, tó bá ti sick, "Ẹ dákun, ìyá kínní, ẹ fún mi ní Phensic. Ẹ dákun, ìyá kínní, ẹ fún mi lóògùn kan." Ẹ lóyún ò lè ṣe yẹn mọ́, nítorí wípé oògùn téèyàn ó bá lò nínú oyún, ó gbọ́dọ̀ tọ̀ oníṣègùn lọ.
Ẹbí aláyọ̀ rẹ o.
Ẹbí aláyọ̀.
Ẹ jẹ́ kí n mẹ́nu bà àwọn oògùn kan tó jẹ́ pé a kì í fẹ́ kí àwọn olóyún ó lò. Ẹni oògùn tó bá ti contain táwọn olóyìnbó ń pè ní sulfonamide, ó sì wà nínú oògùn táwọn èèyàn máa ń fi ń treat malaria, pé àbí malaria ló ní ni, bóyá lọ ra Fansidar tàbí lọ ra Maloxin, lọ ra Maldol. Gbogbo àwọn oògùn yìí tó bá ti ní sulfonamide nínú, ó máa ń affect bí ọpọlọ àti ọ̀pá ọpọlọ bó ṣe máa ń dàgbà. Ìgbà míì wọ́n á ní pé ọmọ míì wọ́n á bí, wọ́n á rí pé kòtò wà lẹ́yìn ibi spinal cord ẹ̀, which we call neural tube defect. So gbogbo àwọn nǹkan báyìí kò dáa. Then antibiotics míì, Septrin, wọ́n máa lo oògùn Septrin, gbogbo nǹkan báyìí, sulfonamide náà contain, kò dáa fún olóyún, especially in the early stage of the pregnancy. Then àwọn nǹkan míì tó wá máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ṣe mọ̀, àwọn míì, kò sí àìsàn tí olóyún, àìsàn tí ẹni tí ò lóyún tó lè ní, olóyún náà lè ní. Ẹ jẹ́ kí n ṣàpèjúwe tí mo ń try àti sọ. Olóyún lè ní àìsàn hypertension, olóyún lè ní àìsàn diabetes, olóyún lè, so ẹni tó bá jẹ́ pé wọ́n ń tọ́jú fún àìsàn ìfúnpá gíga tẹ́lẹ̀, tó jẹ́ pé oògùn kan náà ń lò fún tẹ́lẹ̀, tẹ́ni yẹn bá ti lóyún, ó gbọ́dọ̀ rí dókítà ẹ̀ láti mọ̀ pé oògùn tóun ń lò nínú oyún yìí tó fi ń tọ́jú hypertension òun, ṣé òun lè continue? Àwọn oògùn kan wà tí ò ṣe é continue. Take for example Moduretic, táwọn oògùn onígun mẹ́rin, kì í ṣe oògùn téèyàn ń lò nínú oyún, ó máa ń pa ọmọ lára nínú oyún ni. Àti àwọn oògùn kan náà, we call them lisinopril, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ẹ bá ti sọ fún dókítà yìí pé mo ní hypertension lára kí n tó lóyún, oògùn tí mo sì ń lò rèé, dókítà yẹn á wá yẹ̀ wò. That's why tó jẹ́ pé ó dáa ká lọ sí ọ̀dọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ tá a bá ti lóyún. Kì í ṣe ẹni tó kàn dókítà ṣáà mọ̀ pé bí oògùn tí ìyá alágbájá ń lò rèé. Ó jẹ́ ká lọ sọ́dọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ láti mọ̀ pé oògùn tí mò ń lò tẹ́lẹ̀ ní ṣé mo sì máa lè máa lò nínú oyún, láti dá wọn dúró. Wọ́n á sì change wá sórí àwọn oògùn tó jẹ́ wípé kò ní ṣe ìjàmbá fún ọmọ tó wà nínú oyún.
Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí aláyọ̀. Mo fẹ́ máa béèrè ká máa wà one sided. Ṣé àwọn pé tó lóyún bá lóyún, èèyàn kan ló ń tọ́jú ẹ̀. Àwọn kan wà tó máa ń jáde lára tí wọ́n á pè ní hormones. Ààrẹ lòmíì bí kó máa kanra, bí kó máa bínú. Àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí ni pé bí ìgbà wo làwọn nǹkan báyìí máa ń jẹyọ? Torí àwọn ọkọ wọn tó ń gbọ́ wọn á lè mọ̀ pé, ah, so bó ṣe rí leléyìí, Bó ṣe ń hùwà leléyìí, ìgbà wo ló ń jẹyọ? Ṣé láti bí oṣù 3 àkọ́kọ́ ni, àbáwọn olóyún míì fi kàrámọ̀ sí, àbí báwo ló ṣe jẹ́ gan?
Ṣé ẹ rí, ẹ ṣé olóòtú. Ó ṣòro láti sọ wípé ìgbà báyìí ni ó ṣẹlẹ̀, ìgbà báyìí ni ó parí. Ṣùgbọ́n n tí mo kàn lè sọ ni pé àwọn ìwà tó yàtọ̀ yìí, ó máa ń ṣẹlẹ̀ púpọ̀ ní tóyún bá ṣẹ̀ dára. Ó yẹ kí ó máa sẹ́pẹ́rẹ́ tóyún bá ti ń dàgbà sí. Ṣùgbọ́n bá a ṣe sọ eléyìí náà, ara yàtọ̀ sára. Ẹlòmíì dẹ̀kẹ̀ rèé, gbogbo ìgbà tó fi máa lóyún, throughout pregnancy, ni ó máa oríṣiríṣi tó ń wù tẹ́lẹ̀ kò wù mọ́. Ó di pé kó máa kanra gógó, kì í ṣòun náà, n tó ń ṣe ni. So that's why tó jẹ́ pé tí ó personally, èmi, tí patient bá wá, tólóyún bá wá tó ní mo fẹ́ book, èmi máa ń fẹ́ kó jẹ́ pé òun àtọkọ ẹ̀ ló wá sí clinic. Ṣé ẹ mọ̀ àdúgbò tá a wà yìí, àgbà ó ti lóyún, ó yá, lọ mówó lórí fíríjì, lọ sí antenatal. Èmi ò kí ń gba irú nǹkan bẹ́ẹ̀, nítorí wípé àyẹ̀wò ti fi hàn wá, studies ti fi hàn wá wípé tọkọ àti ìyàwó tó bá ń tọ́jú oyún together, pé bóyá wọ́n jọ wá sí clinic, tó jẹ́ pé kì í ṣe ìyàwó nìkan ló ń rí dókítà. Though a mọ̀ pé àwọn ọkùnrin a máa ń busy, ṣùgbọ́n bó tiẹ̀ ṣe ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì tí tá a ti jọ sọ̀rọ̀ pé tíyàwó ẹ̀ bá ṣe báyìí, kì í ṣe pé ó mọ̀ọ́mọ̀ o, n tó ṣẹlẹ̀ ni. So we find out that such pregnancy, such women, such family, they cope better than ẹni tó jẹ́ pé ó kàn ti ìyàwó ẹ̀ nìkan pé máa lọ sí hospital, torí kò sẹ́ni tó lè sọ pé ìgbà báyìí ló máa bẹ̀rẹ̀ ṣùgbọ́n tàbí ìgbà báyìí ló máa parí. Ṣùgbọ́n ó common jù fún àwọn tó ṣẹ̀ ní oyún àkọ́kọ́. Ó tún common jù ní tí oyún bá ṣì kéré. Ó yẹ kó máa sẹ́pẹ́rẹ́ tóyún bá ń dàgbà sí.
Torí pé mo fẹ́ mẹ́nu bà gbogbo ẹ̀ kéékèèké tí àkókò mi dẹ̀ ń lọ, ẹ jẹ́ kí n fò fẹ̀rẹ̀ lọ sí oṣù 3 kejì táwọn olóyìnbó mọ̀ sí second trimester. Ẹ ṣe mọ̀ pé pàápàá jùlọ àwọn first time mothers, wọ́n fẹ́ mọ̀ pé, ah, mo yẹ kí ló wà nínú mi, ṣé ẹyọ kan ni, ṣé méjì ni, ṣé ìgbà yìí ni scan wà appropriate ni?
Ẹ ṣé olóòtú. Téèyàn bá ti lóyún, tó bá ti tí ò bá rí nǹkan oṣù ẹ̀ mọ́, ó máa ń tó àsìkò kan tó jẹ́ pé scan lè má lè rí dáadáa, especially tó bá ṣì wà ní early stage, torí ẹ̀ la ṣe kọ́kọ́ ṣe àyẹ̀wò ìtọ̀ tàbí tẹ̀jẹ̀. Ṣùgbọ́n tó bá ti dé stage pé ultrasound lè rí, which is also in the first 3 months, ultrasound lè, ó máa ń dáa ká mọ̀ pé ṣóyún kan ló wà ńbẹ̀ àbóyún méjì ni, ibo loyún yìí jókòó sí.
Mo ṣì ń bọ̀ ńbẹ̀ náà.
Ṣé ibi tó yẹ kó jókòó sí ló jókòó sí ni àbí bẹ́ẹ̀ kọ́? So ó máa ń dáa kéèyàn mọ̀. So kì í ṣègbà, kì í ṣe èèyàn ò ní dúró de the second 3 months kéèyàn tó mọ̀ pé okay, jẹ́ n lọ ṣe scan. The first 3 months yẹn náà ló ti better, torí àǹfààní ẹ̀ pọ̀. Ìkíní, àwọn míì ò kí ń mọ̀gbà tán ṣe nǹkan oṣù kẹ́yìn. Wọn ò ní sọ pé tó bá wá rí ìjọ́ wo ló ṣe nǹkan oṣù kẹ́yìn, ah, mi ì ṣe rántí mọ́. Ẹlòmíì máa ń kọ sílẹ̀. So téèyàn bá ṣe ultrasound ní first 3 months, ní early stage of the pregnancy, ó máa ń jẹ́ nǹkan àǹfààní púpọ̀, torí èèyàn lè calculate oyún yẹn, torí a lè sọ, èèyàn lè need láti jẹ́ kọ́mọ yẹn ó wáyé kó tó dìgbà tí ẹni yẹn á fall into labour, bóyá nǹkan kan ṣẹlẹ̀ nínú oyún, pé láti wá mọ̀ pé ṣọ́mọ yìí ti gbó tó láti gbé ọmọ ẹ̀ jáde àbí. So irú ẹni bẹ́ẹ̀ yẹn tí ò bá mọ iye ọjọ́ ẹ̀ tó ṣe nǹkan oṣù ẹ̀, kéèyàn calculate pé ọmọ ọdún, ọmọ oṣù mélòó, I mean, ọmọ oṣù mélòó lọmọ yìí. We use weeks, but mothers use months. So ó máa ń jẹ́ ká mọ̀. So ultrasound kì í kàn ṣe pé láti mọ̀ bóyá ṣé méjì ni àbẹ́yọ kan, ó tún máa ń jẹ́ ká mọ̀ ibo ló wà, ṣé ilé ọmọ ló jókòó sí ni àbí kì í ṣe ilé ọmọ. Then á tún jẹ́ ká mọ̀ pé ṣé ẹni yìí, ṣé àrídájú ni ìgbà tó ṣe nǹkan oṣù ẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Eléyìí tí ó wà jókòó sílé ọmọ yẹn, tó wà nínú tubes yẹn àbí ibi tó lè wà, kí ni ìmọ̀ràn tẹ́ máa ń fún wọn ní stage yìí gẹ́gẹ́ bí dókítà?
Ṣé rí, tá a bá ti ṣe scan, tá a bá rí i pé ah, Oyún yìí ò dúró síbi tó yẹ kó dúró sí. Number one, tóyún ò bá ti dúró síbi tó yẹ kó dúró sí, ó lè pa ìyá lára. Oyún tó wà nílé ọmọ, ó mean pé ṣẹ mọ̀ pé téèyàn bá ti ń tóyún bá ti bẹ̀rẹ̀, tó bá ti dọmọ tán, inú ilé ọmọ náà ó ní preparation tó ń ṣe pé ah, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ ń bọ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ ń bọ̀. Á ti fẹ́ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ pé èèyàn ṣẹ̀ gbéyàwó tuntun ni pé ah, mo gbọ́dọ̀ jẹ́ kí ilé yìí kó dùn wò. Irú nǹkan bẹ́yẹn náà ó máa ń ṣẹlẹ̀ nílé ọmọ. Oúnjẹ tó máa jẹ ó ti wà ńbẹ̀, tọmọ tí ọmọ tó ń dàgbà tó máa jẹ ó ti wà níbẹ̀. Gbogbo nǹkan tó need láti dàgbà dáadáa, ibẹ̀ ló wà. So tó bá wá dúró síbòmíì tí ò yẹ kó dúró sí, gbogbo ohun tó yẹ kó máa rí kò lè rí níbẹ̀. Ìkíní, ọmọ yẹn gan kò lè dàgbà bó ṣe yẹ kó dàgbà, tó bá yá á kú síbẹ̀ náà ni. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé n tó ń gbé ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí ní dàgbà l'around ibi tí ọmọ yẹn wà despite pé kò sí ibi tó yẹ kó wà. Tó bá yá, ọmọ yẹn á máa dàgbà. Ṣùgbọ́n ṣẹ mọ̀, nítorí tó bá jókòó sí ibi tube, tó bá bẹ̀rẹ̀ sí ní dàgbà, torí pé kò sí àyè fún láti expand níbẹ̀ bí inú ikùn, á di pé ó fọ́. Tó bá dẹ̀ ti fọ́ báyìí, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ya sínú ni. Tí wọn ò bá ṣe iṣẹ́ abẹ fún ẹni yẹn ní ẹsẹ̀kẹsẹ̀, ó lè gba ẹ̀mí ìyá yẹn lọ. So at the initial stage bẹ́yẹn, a máa ń admit wọn. Tá bá ti admit wọn tán, oríṣiríṣi ọ̀nà la fi máa ń wò pé kí ni a lè ṣe sí i. Ìgbà míì wà, a máa inject àwọn nǹkan tó wà tó we inject them there tómi á fi tá fi lọ pa ọmọ yẹn níbẹ̀. Torí kò sí bó ṣe fẹ́ dàgbà, tó bá bẹ̀rẹ̀ sí ní dàgbà ńbẹ̀ yẹn, ilé á jẹ́ n tó jẹ́ pé kò ní ṣe àǹfààní fún ìyá yẹn. We call it ectopic pregnancy. That's what we call it. And that it can be ruptured. Tó bá dẹ̀ ti rupture bẹ́ẹ̀ pé pipe omi fọ́ náà ni, ẹ mọ̀ bí pipe omi bá fọ́ ló bẹ̀rẹ̀ sí ní ya. And a woman can bleed to death within 5 minutes. So iṣẹ́ abẹ, ìgbà míì wà dẹ̀kẹ̀rẹ̀, we call them medical treatment. So we can also use it depending on bí patient yẹn bá ṣe rí. So we cannot say this is what we are going to do. A tún máa wò pé ẹni yìí, èwo ló ṣe pàtàkì, ṣé ká lo oògùn fún ni? Most of the time, tí ò bá tíì fọ́, tí ilé ẹ̀jẹ̀ tí ò bá tíì fọ́, a máa ń lo oògùn nígbà míì. Ṣùgbọ́n ìgbà míì wà tó bá ti fọ́, kò sí n tá lè ṣe.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Mo lérò pé àwọn aráalé à ní fi àìmọ̀kanmọ̀kan ká fi hanra wa léèmọ̀ àbí ká fi para wa lọ́jọ́ àìtọ́jọ́. Mo fẹ́ fòfẹ̀rẹ̀ lọ sí oṣù 3 tó gbẹ̀yìn nínú oyún. Mo fẹ́ máa béèrè lọ́wọ́ Dókítà Ọ̀kẹ́ pé kí ni aláboyún yẹ kó retí, kí làwọn nǹkan tó yẹ kó máa ṣe ní oṣù 3 tó gbẹ̀yìn yìí?
Ní oṣù 3 tó gbẹ̀yìn, ó ṣe pàtàkì fún aboyún. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbí. Ní last 3 months yẹn, rate tọ́mọ fi máa ń dàgbà sí, ó máa ń lékenkà. So á di pé inú bẹ̀rẹ̀ sí ní inú tó rọra ń ẹlòmíì á sì tún máa wọ ṣòkòtò tí ó máa fi ṣòkòtò bò mọ́lẹ̀ tí ò ní ṣe é gbọ́ mọ́. So inú á bẹ̀rẹ̀ sí ní yọ sí, ọmọ á bẹ̀rẹ̀ sí ní dàgbà sí. So oríṣiríṣi nǹkan tó bá jẹ́ pé ẹni yẹn ó ṣe antenatal níbi tí wọ́n mọ ohun tán ń ṣe, a tiẹ̀ kì í fẹ́ kí olóyún kó ní ibà rárá. Àwọn oògùn kan wà, we call them intermittent preventive treatment for malaria. We use most of the time we use pyrimethamine and sulfadoxine. That one ó lè jẹ́ Fansidar, ó lè jẹ́ Maldox, tó ṣáà ti contain méjèèjì. A máa ń fún olóyún ó kéré jù lẹ́ẹ̀mẹ́ta nínú oyún torí a kì í fẹ́ kí wọ́n ní ibà rárá. Torí pé olóyún, one thing pẹ̀lú àwọn olóyún ni wípé tí wọ́n lè má ní ara gbígbóná, ìyẹn ò mean pé ibà ò ti máa deal pẹ̀lú ọmọ yẹn nínú. So ní last stage yẹn, ọmọ máa ń dàgbà dáadáa. A máa ń make sure pé we call it parasitemia, we clear the blood. We use intermittent malaria treatment.
But it's to prevent them from having malaria so that ọmọ ìyá lè dàgbà sí. Ìyẹn number one. Ní last 3 months yìí náà dẹ̀kẹ̀rẹ́, olóyún ara yẹn pé ara tún ti máa wúwo sí, so wọn ò ní gbogbo tán lè ṣe up and down, wọn ò ní lè ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe. Then ẹlòmíì náà dẹ̀kẹ̀rẹ́ nínú oyún nínú, that's why pé tó lóyún bá ń lọ sí clinic dáadáa, wọ́n máa ń ṣàyẹ̀wò blood level wọn, torí ẹlòmíì wà bóyá nígbà tí first 3 months tí ò lè jẹun dáadáa, á di wípé ó ní tó ń produce ẹ̀jẹ̀, wọn ò lè produce ẹ̀jẹ̀ dáadáa. So a ní láti ṣàyẹ̀wò pé ṣé ẹni yìí ṣó lẹ́jẹ̀ tó tó lára kó tó di pé ó dé, ó fall into labour, torí bóbìnrin bá tí ò bá lẹ́jẹ̀ tó tó lára, tí ó bá fi bẹ̀rẹ̀ sí ní rọbí, kò sẹ́ni tí ń rọ, gbogbo wa la mọ̀ náà, kò sẹ́ni tí ń rọbí tí ò ní lose ẹ̀jẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti so ṣe in such a way tó jẹ́ pé excess ẹ̀jẹ̀ ti wà lára, so that pé tẹ́ni yẹn bá ń rọbí, tó bá lose yẹn, kò ní sí ìyọnu. Ṣùgbọ́n nígbà téèyàn bá wá tó bá bẹ̀rẹ̀ sí rọbí tó jẹ́ pé ẹ̀jẹ̀ ara gan ò tó tẹ́lẹ̀, ìgbà yẹn ló wá ń di pé wàhálà ń ṣẹlẹ̀.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi yẹn, ṣùgbọ́n kí n tó lọ sí ìbéèrè mi tó kù táwọn ará ilé lè máa rò lọ́kàn, mo fẹ́ béèrè pé àwọn àyẹ̀wò wo gan ló ṣe pàtàkì fún olóyún? Torí ẹlòmíì tó bá ṣáà ti rí pé wọ́n á ṣàfẹ́ ṣe kó ṣe gbogbo test, àwọn wo gan ló ṣe kókó gan?
Ẹ ṣé, olóòtú. Ṣé rí àwọn àyẹ̀wò tó ṣe pàtàkì fún olóyún láti ṣe, màá pín wọn sí ìsọ̀rí ìsọ̀rí. Àyẹ̀wò tẹ̀jẹ̀ wà, àyẹ̀wò tìtọ̀ wà, àyẹ̀wò tá a máa ń ṣe bóyá ultrasound, ìyẹn náà wà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ torí ṣé ẹ mọ̀ ẹni tó wá book rèé, a mọ̀ ohun tó ṣe. Ṣùgbọ́n the only way láti mọ̀ pé ẹni yìí ṣé ó dá pé, then ó tún máa ran oníṣègùn lọ́wọ́ láti mọ̀ pé ṣé ẹni tí mò ń rí yìí, ṣó máa nílò ìtọ́jú míì yàtọ̀ sí olóyún kejì.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Dókítà Ọ̀kẹ́ fún àyè tẹ́ fún wa lórí ètò àti ọpọlọ tẹ́ pín pẹ̀lú àwọn olóyún wa. Mo lérò pé àwọn olóyún wọn ti gbọ́, mo lérò pé máa mú lò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fi àìmọ̀kànmọ̀kàn, ẹ má jẹ́ ká fi ṣera wa léṣe. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí aláyọ̀, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rèé o.
Ẹbí aláyọ̀.
Mo kí yín káàbọ̀ padà sórí ètò yín, ètò wa náà ni. Mo lérò pé a ti gbádùn nǹkan tí wọ́n sọ. Yàtọ̀ sí pé àwa gbádùn, mo lérò pé a ti rí ẹ̀kọ́ kọ́. Àwọn tó bá wá jẹ́ pé àwọn nǹkan kan tó rújú sí wa, àbí ṣe mọ̀ pé nǹkan kọ́ yàtọ̀, ní tó ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ ara yàtọ̀, ní tó wà nínú ìwé yàtọ̀, tẹ́ ń wò pé rárá, ní tí wọ́n sọ yìí ó contradict bó ṣe ń ṣẹlẹ̀ sí mi, ẹ lè fi ìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa káwa bá yín béèrè, á fi ránṣẹ́ sí wọn, á dẹ̀ gba ìdáhùn rẹ̀, á gbà fún yín. Ìmọ̀ràn mi lónìí lọ sọ́dọ̀ àwa tó yẹ pé bóyá ń ṣe ni wọ́n á sọ fún wa pé báyìí ni ká ṣe ṣe, ṣùgbọ́n ní láéláé àgbo kan ti wà, báyìí ni wọ́n là gbọ́dọ̀ ṣiṣẹ́ abẹ, àti gbogbo àwa ilé ìjọsìn náà, iṣẹ́ mùsùlùmí, ìṣe Kìrìsìtẹ́nì, ẹ má yẹ ká fi ignorance ká fi para wa, pàápàá jùlọ àwọn olóyún, ká jẹun tó yẹ ká jẹ lásìkò. Bí bá a ṣe ń lọ church yẹn láti lọ gbàdúrà olóyún láràárọ̀, bóyá àárọ̀ Monday àbáàárọ̀ Tuesday, òun náà ló ṣe pàtàkì ká má miss antenatal wa. Mo lérò pé ẹnì kó ìmọ̀ràn mi dànù. Eléyìí jẹ́ nǹkan tó ṣe kókó gan. Ẹ má yẹ ká mú ọ̀rọ̀ ẹ̀sìn wọ ìlera wa. Ìgbà tó bá yẹ ká tọ́jú ara, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Torí ẹ̀ náà lọ́lọ́run ṣe fún àwọn kan ní ọgbọ́n tá a fi ń pè wọ́n dókítà pé a lọ bá wọn, a sanwó fún wọn. Mo lérò pé ẹni kọ́rọ̀ mi dànù. Ṣé wàá mọ̀ pé nǹkan tó bá ti jọ mára, ó yẹ ká tọ́jú ẹ̀, torí ẹni tí ò tí kú báyìí ló ní gbòkè àti ti ìsàlẹ̀. Ìmọ̀ràn mi kò ní jù báyìí lọ fún wa. Ṣé wọn pé tí wọ́n ti fún wa nímọ̀ràn, mò ń lọ nìyẹn. Mo lérò pé ti gbádùn nǹkan tá a mú wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Ọba tó mú kó ṣeéṣe kí n wá sórí ètò lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ Dókítà Ọ̀kẹ́ fún àkókò yín. Mo mọ̀ pé àkókò yẹn 24 hours gan ò tó, ṣùgbọ́n pé ẹ tiẹ̀ slot mi yìí, mo dúpẹ́ púpọ̀ káwọn ará ilé kọ́gbọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tó ń gbé tó jáde, Good News Communications and Consulting náà ni mo ń perí pẹ̀lú àjọṣepọ̀ A Plus Communications. Mo rọ̀rọ̀ bí àbá kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí àbá kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ní mi ní yorùkọ yẹn padà láṣẹ Ọlọ́run mo fi ń sọ̀rọ̀. Mo ló sì gbà kan náà kọ́, ó dàbọ̀.